Dey come from where they go follow Jesus Christ of Nazareth. Ah, ọmọ.
No be small thing.
ALF Yorùbá TV.
Bẹ́ẹ̀ ni, bó ṣe ń lọ náà là ń bá a dọ́gba. Àyànfẹ́, mò ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tá a tún fi wọlé nǹkan tó di àsìkò náà. Á wo kókó tí ń bẹ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Àwọn adigunjalè náà yìnbọn fún ọlọ́pàá méjì àti arábìnrin kan lásìkò tó ń ṣọṣẹ́ ní ìpínlẹ̀ Ondo. Ìdùnnú ti ṣubú láyọ̀ fáwọn mọ̀lẹ́bí àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ tán jí gbé nílé ẹ̀kọ́ St Mary tí ń ṣe ìpínlẹ̀ Niger o, pẹ̀lú bí wọ́n ṣe gba ìtúsílẹ̀ wọn padà wá sílé báyìí. Òpin ti dé bá ẹni tó jẹ́ olórí àwọn agbébọn kan ní ìpínlẹ̀ Zamfara o. Níṣẹ́ ni àwọn ẹ̀ṣọ́ aláàbò àti àwọn ọlọ́dẹ ìbílẹ̀ náà ṣe bẹ́ẹ̀ ya bo ibùba rẹ̀, tó sì gé orí rẹ̀ bọ̀ wá sílé fáwọn aráàlú. Ilé-ẹjọ́ gíga ní ìpínlẹ̀ Bayelsa ti dájọ́ ikú fún ọ̀dọ́kùnrin kan lórí ẹ̀sùn ìpànìyàn èyí tí wọ́n fi kàn án. Ẹ má mọtí o, ẹ jẹ́ ká sọdún ayọ̀ nítorí tó Elédùmarè. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló gba àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nímọ̀ràn pẹ̀lú bí ọdún ṣe ń súnmọ́ báyìí. Ogunlọ́gọ̀ àwọn agbésùmọ̀mí ní ikú tó ti padànù láti ọwọ́ àwọn ọmọ ogun ilẹ̀ yìí ní ìpínlẹ̀ Borno. Padà sí ìpínlẹ̀ Kogi, súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ ń tẹ̀síwájú sí ní òní òpópónà Àbújá sí Lọ́kọ́jà. Mo kí wá pé a kú bí ojú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀ tí láǹfààní àtúntì máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti ń ṣe bẹ́ẹ̀ dábí ẹdun tá ń rọ̀ bí òwe tá a ti mú ròyìn wá lájọ balẹ̀. Bó ṣe ń lọ náà là bá dọ́gba. Mímọ́ ṣe tèmi kọ́ wa, àyànfẹ́ Elédùmarè. Ẹ jẹ́ ká máa ṣe bẹ́ẹ̀ yin Elédùmarè lógo, ká sì mọ kẹ́yìn tẹ́jú lólùfẹ́ wa náà, kálù yín lọ́gọ̀ ẹnu pé ẹ ṣeun, ẹ kú àdúrótì. Àyànfẹ́ Elédùmarè ló kọ ti tèmi jẹ́. Kókó oníròyìn lẹ ti gbọ́ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ inú rẹ̀ lókù tájọ mọ pẹ̀kẹ́lù. Àwọn adigunjalè náà yìnbọn fún ọlọ́pàá méjì àti arábìnrin kan lásìkò tán ṣọṣẹ́ lọ́wọ́ ní ìpínlẹ̀ Ondo, ní junction tó pè ní Ìpele ní ìjọba ìbílẹ̀ Ọ̀wọ̀ tí í ṣe ìlú Ọ̀wọ̀, ìpínlẹ̀ Ondo. Oníṣẹ̀lẹ̀ láabi ti wáyé lánàá tí ń ṣe ọjọ́ 21 oṣù kejìlá ọdún tá a wà yìí, níbi tá a ti ṣe ní àlẹ́ wípé àwọn ọlọ́pàá tán wà ní pàtìrò òní wọ́n rìn sí kòǹgẹ́ àwọn oníṣẹ́ láabi adigunjalè tán wà lórí ọ̀kadà nílẹ̀ tí wọ́n ní mẹ́ta ni wọ́n pẹ̀lú ìbọn lọ́wọ́ wọn, níbi tí wọ́n ti fi ojú gan ni àwọn ọlọ́pàá báyìí. Wọn ò bẹ ṣùbẹ̀gbà níṣẹ́ náà ṣínà ìbọn bolẹ̀, tó sì yìnbọn fún ọlọ́pàá méjì àti arábìnrin kan tó ń lọ jẹ́jẹ́jẹ́jẹ́ rẹ̀ ní ẹ̀bá ọ̀nà ètò pẹ̀rúkọ tiẹ̀ ní Táíwò. Nínú àlàyé tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo, Jimoh Àbáyọ̀mí, ó fìdí ìròyìn náà ó fi múlẹ̀ o. Bẹ́ẹ̀ náà ló sì ní àwọn ọlọ́pàá tí wọ́n kù nínú ọkọ̀ ọ̀hún làwọn náà dọ̀dọ̀yọ̀, wọ́n dáná ìbọn bolẹ̀ fáwọn oníṣẹ́ láabi adigunjalè ọ̀hún, níbi tó sì ti ṣe náà lè wípé ọwọ́ bá afurasí kan tó pe orúkọ tẹ̀ ní Uwabali, wọ́n sì gba ọ̀kadà tí wọ́n lò nígbà táwọn méjì tán jọ wà lórí ọ̀kadà ọ̀hún tán ni wọ́n na pápá bora. Wọ́n sì ní ìwádìí ń tẹ̀síwájú láti rí dájú pé wọ́n fi páńpẹ́ òfin gbé àwọn ènìyàn ọ̀hún. Àwọn tán fara gba ọta ìbọn, wọ́n gba ìtọ́jú lọ́wọ́ nílé ìwòsàn. K'Elédùmarè bá wa dá àlàáfíà wọn padà láyọ̀ àti àlàáfíà. Ìdùnnú ti ṣubú láyọ̀ fáwọn mọ̀lẹ́bí àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ tán jí gbé nílé ẹ̀kọ́ St Mary tí ń ṣe ìpínlẹ̀ Niger ò, pẹ̀lú bí wọ́n ṣe gba ìtúsílẹ̀ wọn padà wá sílẹ̀ báyìí. Lánàá, ọjọ́ 21 inú oṣù kejìlá ọdún tá a wà yìí, ó ní ìdùnnú ṣubú láyọ̀ fáwọn òbí àti alágbàtọ́ tó fi mọ́ ará àti mọ̀lẹ́bí àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ tó kù lákàtà àwọn agbébọn èyí tí wọ́n jẹ́ tilé ẹ̀kọ́ St Mary Private Catholic Primary and Secondary School tó wà ní Papiri, ìjọba ìbílẹ̀ Agwara tí ń ṣe ìpínlẹ̀ Niger, èyí tí wọ́n jẹ́ àwọn ènìyàn náà gbé ní ọjọ́ 21 inú oṣù kọkànlá ọdún tá a wọ̀ yìí, tó ṣe déédéé oṣù kan gbáko tán lò lákàtà wọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún. Ẹ̀ rántí wípé àwọn tán lé ní 300, 300 wọn làwọn ènìyàn tó jẹ́ akẹ́kọ̀ọ́ àti olùkọ́ táwọn oníṣẹ́ láabi ọ̀hún èyí tí wọ́n jí gbé, ṣùgbọ́n tán ti tú àwọn ènìyàn kan sílẹ̀ ní kéékèèké nínú tí wọ́n sì láwọn tó kù lákàtà wọn, ètò nǹkan wọn jẹ́ 130, ó ní wọ́n ti gba ìtúsílẹ̀ wọn padà lánàá òde yìí. Níṣe ni tó jẹ́ ọ̀gá àgbà fún ilé ẹ̀kọ́ ọ̀hún tó jẹ́ bíṣọ̀bù fún dáwọ́sísì Kòtàngórá, èyún.
Oyún Bíṣọ̀bù Bulus Yohana ló fi ìdí ìròyìn náà tó fi múlẹ̀ nínú ìtawà náà ṣe àfihàn fọ́nrán tí ó ṣe àfihàn bí àwọn ènìyàn náà wọ́n ṣe kó àwọn akẹ́kọ̀ọ́ wọ inú ìlú àti ọ̀rọ̀ láti ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún àjọ PENGASSAN, Festus Osifo, tí wọ́n fi wá lẹ́nu wò lásìkò tó ní ìtàkùrọ̀sọ lójúmọ́ mọ́wòrán Channel Television.
To first of all thank our security personnel for the breaking news that you just talked about in your channel. For us, we are quite elated, we are quite happy because as a parent, when you see that, I mean, when your children go to school and they could not return home, I wonder if any of those father or mother, if they've been able to sleep in the last one month plus. So I thank the security outfit, led by the Office of the NSA and the Ministry of Defense for coming to the rescue of those children. And we wish to encourage the government that moving forward, that don't this kind of thing should never repeat itself again. This kind of trauma should never happen again. So we must put in the right architecture to ensure that we don't, this never happen again. That Chibok, that Dapchi, and what just happened even in Kebbi and now in Niger never repeat itself again. Because these are some of the reasons why children.
Ẹ káàbọ̀ padà. Ọwọ́ iwájú ni ìròyìn wa ló ń sún sí báyìí o. Òpin ti dé báyìí tó jẹ́ olórí àwọn agbébọn kan ní ìpínlẹ̀ Zamfara, níbi tí àwọn ẹ̀ṣọ́ aláàbò àti àwọn ọlọ́dẹ ìbílẹ̀ tán ti ya bò ó, wọ́n sì gé orí rẹ̀ wá sílé fáwọn aráàlú. Olórí àwọn bandits tán pé orúkọ rẹ̀ ní Kachala Isuhu Buzu, èyí tí wọ́n ní ó ń da agbègbè tán pè ní Moriki District, ìjọba ìbílẹ̀ Zurmi, tó ń dà láàmú ní ìpínlẹ̀ Zamfara. Ó ní eléru rẹ̀ ti sungi báyìí tí omi sì ti tẹ̀yìn wọ ìgbín rẹ̀ lẹ́nu, lẹ́ni tí wọ́n ṣe ní àlàyé wípé àwọn ọmọ ogun náà ní tẹ́ ṣe lálàyé wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò àtàwọn ọlọ́dẹ ìbílẹ̀ tó ní wọ́n jọ gbìmọ̀ràn papọ̀ tá sì ya bò ó ní ibùba rẹ̀ tí ó fi nínú igbó tó fi ṣe ibùba, níbi tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ lọ́jọ́ ìbọn léra wọn lórí. Bẹ́ẹ̀ náà ṣekú pa ẹni tó jẹ́ olórí àwọn agbésùmọ̀mí bandits ọ̀hún. Lẹ́yìn tí wọ́n wá pa tán, kó lè máa jẹ́rìí máa jẹ́ mi ìsọ fáwọn aráàlú wípé àwọn ti ja àjàṣẹ́gun, níṣẹ́ ni wọ́n gé orí rẹ̀ wá sínú ìlú. Lásìkò tá a fi ń kórè yín jọ àti rí nǹkan kan gbọ́ láti ọ̀dọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò ní ìpínlẹ̀ Zamfara lórí àṣeyọrí ọ̀hún, ṣùgbọ́n níṣẹ́ ni wọ́n ti fi orí rẹ̀ hàn. Àbáníkáwa náà ṣe àfihàn orí ọ̀hún gẹ́gẹ́ bí ó ṣe tó àti bó ṣe yẹ, ṣùgbọ́n kàn ní YouTube tá a wà yìí, ó lófin tó dé, bẹ́ẹ̀ ni kò ní fi ayé rẹ̀ sílẹ̀ fún wa. Òun ló já sí ní ọlọ́gbọ́n lórí ẹja mú tá a fi hàn yín yìí. Ẹ ṣeun fún ìfẹ́ tẹ̀ fi ń bá wa gbà á. Ilé-ẹjọ́ gíga ní ìpínlẹ̀ Bayelsa ti dájọ́ ikú fún ọ̀dọ́kùnrin kan lórí ẹ̀sùn ìpànìyàn yìí tí wọ́n fi kàn ó. Ilé-ẹjọ́ gíga ti ìpínlẹ̀ Bayelsa ló ti ní kí wọ́n lọ rèé yẹgi fún arákùnrin tó porúkọ rẹ̀ ní Joseph Fekala, ọmọ ọdún 28, ètí wọ́n ní ó ṣekú pa Kàtẹ́ Ògùọ̀, ọmọ ọdún 25, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlè wípé ọwọ́ bá nínú oṣù keje ọdún 2022 nínú tí wọ́n fi ẹ̀sùn ìpànìyàn kàn. Ó ṣekú pa ọ̀dọ́bìnrin yìí lórí ẹ̀sùn wípé ó jẹ òun lówó 50,000 náírà, ₦50,000. Òun ló ti torí ẹ̀ tó fi ṣe bẹ́ẹ̀ yìn ní ọrùn nílẹ̀ tó sì ṣekú pa. Lẹ́yìn tó ṣekú pa tán, òun ló bá tún lọ́ọ́ rẹ̀ gbé sin sí inú ilé rẹ̀ tó ń bẹ ní Ọ̀kàkà Yenagoa tí ń ṣe ìpínlẹ̀ Bayelsa ọ̀hún. Lẹ́yìn tí ọwọ́ tẹ̀ ó ló ti wà ní ẹnu ìgbẹ́jọ́ láti ọdún 2022, nínú èyí tí adájọ́ ní Ekade Eradiri tí ó ṣe ní àlẹ́ wípé pẹ̀lú ẹ̀sùn táfikán yàtẹ̀rí máa jẹ́ mìíṣó, ó fi hàn pé lóòótọ́ àti lódodo òun ló lọ́wọ́ nínú ikú ọ̀dọ́bìnrin ọ̀hún, nínú èyí tí wọ́n sì ṣe ní àlẹ́ wípé níṣe ni orí rẹ̀ yí lásìkò náà, ṣùgbọ́n tí adájọ́ tó ní gbogbo ẹ̀rí tó wà wájú òun yìí kò ṣe, ó ṣe àfihàn wípé kì í ṣe pé orí rẹ̀ yí o, ó mọ̀ọ́mọ̀ ṣekú pa ọ̀dọ́bìnrin ọ̀hún ni. Fún ìdí èyí, kó lọ rèé kán lè fi sí ọgbà ẹ̀wọ̀n kí wọ́n sì yẹgi fún un. Èyí ni ìdájọ́ tí adájọ́ náà tó fi lélẹ̀ o. Ẹ má mọtí o, ẹ jẹ́ ká sọdún ayọ̀ nítorí tẹlẹ́dùmarè. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló gba àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nímọ̀ràn pẹ̀lú bí ọdún ṣe ń súnmọ́ wa báyìí. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, nílùú Èkó lásìkò tí wọ́n ń ṣe ọdún Ẹ̀yọ̀, ó ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ṣe bẹ́ẹ̀ bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀ pẹ̀lú bó ṣe ń ṣe àjọyọ̀ lórí ọdún Kérésìmesì àti ìmúrasílẹ̀ ọdún 2026, níbi tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ní lásìkò yìí, a gbọ́dọ̀ jìnnà sí àwọn ìwà tó lè dá yánpọnyánrin sílẹ̀ àbí wàhálà kalẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká jìnnà sí ọtí, ó lè ṣe àkóbá fún wa. Bẹ́ẹ̀ náà ló sì tún ṣe ní àlẹ́ wípé láìpẹ́ láì jìnnà, gbogbo ìṣòro tó orílẹ̀-èdè Nàìjíríà ń kojú yìí, ó ń bọ̀ wá di ìtàn o, pàtàkì jùlọ lágbọn ètò ààbò lórí àwọn agbébọn tán de orílẹ̀-èdè Nàìjíríà láàmú. Ọlọ́wọ́ bọ́tìnì wa, ẹ bá wa gbé wọlé.
We continue to pray to God Almighty The coming Christmas will be a joyous one for every one of us.
Amen.
The coming holidays will not be a disaster for Nigeria.
Amen.
God will bless all of you.
Amen.
You stay in peace, rejoice in peace, dance in peace.
Amen.
No alcohol, no danger to anybody's life. Everybody is a member of this great family. Eko is making progress. Nigeria is making progress. It's a result of this progress that we are all rejoicing for this period. God will bless you.
Amen.
We bless Lagos.
Amen.
We bless Federal Republic of Nigeria.
Amen.
Ẹ káàbọ̀ padà. Ọwọ́ wájú ni ìròyìn wa ń tẹ̀sí báyìí o. Ogunlọ́gọ̀ àwọn agbébọn ní ikú ti pa láti ọwọ́ àwọn ọmọ ogun ilẹ̀ yìí pẹ̀lú bí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ ya bò wọ́n ní ibùba wọn. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí, Operation Hadin Kai, pẹ̀lú àjọṣepọ̀ Civilian Joint Task Force ní ìpínlẹ̀ Borno, òun náà ti ṣekú pa ogunlọ́gọ̀ àwọn ikọ̀ agbésùmọ̀mí ISWAP ètí òǹkà wọn jẹ́ 21, gẹ́gẹ́ bó ṣe ṣe ní àlẹ́ wípé ní agbègbè tó pè ní Sojiri àti Kayamla ní òpópónà Damboa sí Maiduguri tí ń ṣe ìpínlẹ̀ Borno, oníkọlùkọgbà ọ̀hún ti bẹ̀rẹ̀ láti ọjọ́ Àbámẹ́ta tí ń ṣe ọ̀sẹ̀ tá a lò sẹ́yìn yìí títí di àná òde yìí, ọjọ́ 21 inú oṣù kejìlá ọdún tá a wà yìí. Èyí tó ṣe bẹ́ẹ̀ tó ṣe àṣeyọrí ní inú àlàyé tí wọ́n ṣe níta náà òde yìí, níṣẹ́ ló gbéra sọ ní nǹkan dédé aago 12 òru ó kọjá ìṣẹ́jú 15, níbi tá ti ní àwọn ọmọ ogun lè yìí wọ́n ti dọdẹ àwọn ikọ̀ agbésùmọ̀mí ISWAP tá sì rọ̀jò ìbọn léra wọn lórí. Nígbà tí ilẹ̀ ó mọ́, níṣẹ́ náà rí òkú àwọn oníṣẹ́ láabi ọ̀hún tó pọ̀ ńlẹ̀ rẹ́kẹrẹ́kẹ́. Àwa náà láǹfààní láti gbé òkú wọn wọnú ilé ni torí wípé òfin dè wá. Àmọ́ tẹ́ bá nífẹ̀ẹ́ láti máa rí àwọn àwòrán wọ̀nyí, ẹ lè kàn sí wa lójú òpó ayélujára WhatsApp pẹ̀lú nọ́mbà tí ń bẹ lójú mọ́ọ̀máwòrán yìí. A máa ju àwọn àwòrán àti fọ́nrán kọ̀ọ̀kan ètò àbá láǹfààní láti máa ṣe àfihàn rẹ̀ fún wa lójú mọ́ọ̀máwòrán YouTube tá a wà yìí torí òfin tó dè wá ni. Padà sí ìpínlẹ̀ Kogi báyìí o, súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ ń tẹ̀síwájú sí ni o ní òpópónà Àbújá sí Lọ́kọjà. Ẹ rántí pé láti bí ọjọ́ 3 kan báyìí ó ní àwọn tó ń ṣe ìrìn àjò lọ sí ilé ọdún ni wọ́n ti há ní òpópónà Àbújá sí Lọ́kọjà pẹ̀lú bí wọ́n ṣe ní súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ ó mà lágbára gidi gan mọ̀ ni tó sì kọjá sísọ. Èyí tá a ti mú fọ́nrán rẹ̀ wá lánàá òde yìí ní ìṣẹ̀lẹ̀ yìí tó tún ṣẹlẹ̀ mọ́júmọ́ èní ní nǹkan dédé aago 6 ìdájí làwọn ènìyàn náà ti kúrò nínú súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ o. Gẹ́gẹ́ bá ṣe ṣe náà lè wípé ojú ọ̀nà tán tún ṣe òun ló fa súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ ọ̀hún, nígbà táwọn míín sì ṣe náà lè wípé ọkọ̀ tirẹ́là méjì kan ló dànù sójú òpópónà tó fa súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀. Elédùmarè yóò kú sọ gbogbo wa délé ọdún láyọ̀ àti àlàáfíà. Ọlọ́wọ́ bọ́tìnì wa, ẹ bá wa gbé wọlé. Lẹ́yìn tẹ́ bá wo ilé ìtàn, a máa ṣe àfihàn àwọn fọ́nrán tó kù tá a láǹfààní àti ṣe àfihàn rẹ̀ fún wa lẹ́ẹ̀kan ṣoṣo, èyí tí ó mọ̀ jẹ́rìí máa jẹ́ mìṣó lórí àwọn ìròyìn tá a ṣe bẹ́ẹ̀ kójọpọ̀ fún ti àsìkò yìí. Màá wá kí oníyàn wípé ẹṣẹ́ ọlọ́bẹ̀ ẹṣẹ́ ìtẹ̀bàmìjẹ́, ẹ̀kú àìbínú títí ìgbà tájọ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV tá a tún wà yìí. Ire àtayọ̀ láfi máa pàdé. Mo kí apẹ́ akówó pọ̀pọ̀ sísìn akú àmójúbà, mo kí a wípé akú àmójúbà ọ̀sẹ̀ tuntun, ọ̀sẹ̀ wọ́ ọ̀sẹ̀ ayọ̀ èyí yóò jẹ́ fún wa. Àsìkò mọ̀rọ̀ ọdún, ọdún ayọ̀ náà ni ó jẹ́ fún kálukú wa. Ó dàbọ̀.
Jesus. They come dey come from where they go follow Jesus Christ of Nazareth. Ah. Omo.
No be small thing.
This one na tomorrow dem comot here. Like, eh? Sorry.
See this guy, how person, no how person go park. See na road dey go.
Inside bush oh.
Like this people block.
Chief Gware.
Ba, wallahi captain ya weka.
Chief. Chief.
Chief.
Asa ibo kwa ID card. Neno kawe, jana ba de mari tango. Tinted. Tinted na also there. Neno kaka piki. Chief Gware, Chief Gware ke. Chief Gware.
Ah, to we.
Oi. Chief Gwafa. Chief Gwafa. Where are the ID card?
ID card. Dongara ara de otona awaya. Aka gere. Ba non gere o ba.
ALF Yorùbá TV.